عبد الله وعلى أهله وأصحابه التابعين لهم بإحسان إلى يوم الدين. أرجو الله سبحانه وتعالى. Afẹ́mí mórí hàn sí Allah subhanahu, ọba tí yóò yọ̀ǹda fún wa lájọ́ kan nínú àwọn tí ó tún mọ̀ ṣẹ̀mí lórí ẹ̀pẹ̀ lásìkò tí a wà yìí. Ẹ̀mí ń bẹ lára wa pẹ̀lú fífẹ́ tọ́lọ́run ọba. Ìjọ́ kan náà ni ẹ̀mí yóò rí padà di tí ò ní sí lára wa mọ́. Wà sẹ́ni tó lè mú kélé yìí kó ṣẹlẹ̀ àfẹ́ Allah subhanahu. Àbí Ọlọ́run ọba dẹ́dá wa, àṣẹ tó pa wá pé wala tamutunna illa wa antum muslimun, ipé ẹ gbọ́dọ̀ kú àfi kẹ́ ẹ jẹ́ olùgbàgbọ́ òdodo. Àbí Allah subhanahu wa ta'ala an yumitana ala al-Islam, kí Olúwa kó pa ẹnìkọ̀ọ̀kan wa sórí Islam, kó lè bá jẹ́ dáadáa fún wa láyé bí àti lọ́la al-qiyamah. Atọ́rọ àlékún ìkẹ́ àti gẹ̀fà nàbà Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, àwọn ará ilé àtàwọn sàhábà àti gbogbo àwọn olùgbàgbọ́ òdodo ila qiyami as-sa'a. Ní tẹ̀síwájú ní Suratul Ghashiya, ọ̀rọ̀ nípa Suratul Ghashiya eléyìí tí a ń gbé yẹ̀wò, tí a sì dé sí ayé ẹlẹ́keje ní Suratul Ghashiya, ayé àti Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ìkànnì pé súra yìí Olúwa fi ń sọ fún wa nípa àwọn tí ó ṣẹlẹ̀ ní al-qiyamah. Bẹ́ẹ̀ ni Ọlọ́run pè al-qiyamah ní al-Ghashiya. Ohun tí wọ́n ń pè ní Ghashiya, òun náà ní nǹkan tó máa bo àwọn èèyàn dàrú. Ní tí ó bo àwọn èèyàn dàrú, wọn ní kápá láti ṣí nǹkan náà kúrò lórí orí àwọn. Al-qiyamah, Ọlọ́run ó fi gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ al-qiyamah yóò fi bò wá dàrú. A máa wá wà nínú ẹ̀ pẹ̀lú aláìlò. Ẹni tọ́rọ̀ tí ẹ yóò padà já sí dáadáa, òun náà mọ bẹ̀rù bẹ̀rù. Ẹni tọ́rọ̀ tí ẹ ò ní já sí dáadáa, òun náà mọ bẹ̀rù bẹ̀rù. Gbogbo wa, òun náà ni ìbẹ̀rù yóò bò wá dàrú. Gbogbo wa, òun náà ni ìfòyà yóò bò wá dàrú. Gbogbo wa, òun náà ni kí ló kàn wá báyìí, kí ló ṣẹlẹ̀ báyìí, yóò bò gbogbo wa dàrú. Illa man Rahima rabbi. Abẹ́nà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó bá kó yọ. Àbí Allah subhanahu wa ta'ala, àwọn iṣẹ́ olóore àti ìgbàgbọ́ eléyìí tí máa jẹ́ sábàbí láti kó ní yọ lálùkìyámà, àbí Ọlọ́run kọlọ́n kí ó fi ṣe kẹfẹ́ ní kálukú wa. Ọlọ́run bá sọ̀rọ̀ nípa ìran èèyàn méjì. Ó kọ́kọ́ sọ nípa ìran àwọn ọmọ náà. Olúwa ní àwọn ojú kan ń bẹ ní lálùkìyámà ìjọ náà lọ́hùn. Àwọn ojú yẹn ní wọ́n jojú yẹpẹrẹ, wọn ní jojú tí ìdùnnú wà ń bẹ rárá bó ti wù kó mọ́. Olúwa ní ibi tí wọ́n wọlé sí, ibi tí wọ́n dé sí, tó jẹ́ ibùdé sí wọn, iná tó ń gbóná jíjíjí, òun náà ni ó jẹ́ tàwọn ẹni wọ̀nyí. Wọ́n máa wá fún wọn mu nínú ẹ̀ àwọn omi ìṣẹ́lẹ̀rú, omi tó ṣe yí pé ó kan lẹ́nu, òun náà ni wọ́n máa fún wọn. Wọn ní fún wọn lóúnjẹ kankan àfi tó jẹ́ ẹ̀gún. Ẹ̀gún ni wọ́n máa jẹ, omi tó sì gbóná ni wọ́n máa mu. Àtẹ̀gún tó jẹ́ tó háni lọ́rùn kò ṣeé jẹ, omi gbóná kò ṣeé dààmú. Ẹni bá sì jẹ nǹkan yóò bùkátà fẹ́ mu nǹkan. Ẹni bá sì ń bẹnu náà yóò bùkátà kó jẹ, torí pé ebi yóò máa pa wọn. Iná yìí ní dáàjà láhàbí yóò máa jò bérebére, yóò máa fà tinú ẹni ni. Kò ní sí nǹkan kan nínú ẹ̀kún nínú ikùn, èèyàn máa bùkátà láti kó fẹ́ jẹ. Wàá sí táwọn ọmọ náà máa jẹ tó ju ẹ̀gún lọ. Ẹ̀gún yìí ò ní lọlẹ̀, yóò máa dúró lọ́rùn wọn, wọ́n máa bùkátà sí táwọn mú. Ohun tí wọ́n wá máa mú lé lórí, òun náà ni omi gbóná àti ọyún, òun náà ni wọ́n máa mu. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó jẹ́ nǹkan tó ṣe wípé kò ní jẹ́ ní tí ó dùn máwọn kèfèrí nínú tó bá dàlẹ́ kìyámà, torí pé àwọn náà ò ṣe tó dáa nígbà tí wọ́n ń bẹ ní ayé. Olúwa ní àǹfààní tó jẹ́ máa ń ṣe fún yàn, bẹ́ẹ̀ bá sọ fúnra wa, oúnjẹ amúnisanra, bẹ́ẹ̀ ni oúnjẹ máa ń yọni kúrò nínú ebi, pé mo ti jẹun, kò sébi fún mi mọ́. Bẹ́ẹ̀ lóúnjẹ a máa hàn lára ẹni látara tótó, a máa jẹ́ kí ara ẹni ó máa dàgbàsókè.
Méjèèjì ni oúnjẹ táwọn kèfèrí bá jẹ, kò sí ìtó ṣàǹfààní fún wọn méjèèjì. La yusminu wala yughni min ju'. Wọn ní tibẹ̀ sanra látara tí wọ́n ń jẹ, kò sì ní rọ̀ wọn lọ́rọ̀ kúrò níbi ibi. Wọ́n mọ bùkátà sí jíjẹ, kò sì ní sí wọn láǹfààní. Nígbà tí wọ́n bá ti ń jẹun tí ó bá ti sí láǹfààní mọ́, kò sì gbọ́dọ̀ má jẹ, kò sì ní sí láǹfààní, ọ̀ràn ti dójú ẹ̀ nìyẹn. Eléyìí ni ó máa jẹ́ ìsí àwọn kèfèrí bọ́dà kìyàmù. Olúwa ń tẹ̀síwájú. Olúwa ní wujuhun yawma'idhin na'ima. Àwọn ojú kan wọ́n bẹ lálùkìyàmà. Ẹ̀ta ń sọ yìí na'ima, àwọn ọmọ dojú dẹ̀ra. Àwọn ojú eléyìí ni ojú tí ó tutù mẹ́lẹ́mẹ́lẹ́, ojú tí ó tutù òun lójú náà. Àwọn ojú yìí ni na'imatun ay jarati alayhim nadratan na'im. Àwọn tútùtù ìdẹ̀ra nínú àlùjánnà yóò máa hàn nínú àwọn ojú yìí. Àwọn ojú yìí ó tutù, ojú bá dẹ̀ ti tutù, fanadarati abdanuhum, kìí wá sójú nìkan, gbogbo ara náà yóò tutù ni. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala dhakara al-khas, iradatu dhikru al-khas wa iradatu al-kulli. Tí ẹ̀ka wá sọ fún ẹ̀ pé yọjú sí mi, yọjú sí mi, kò ṣe pójú lásán yìí, káwá yọ méjì, káwá yọ méjèèjì, káwá lọ lè náwó ẹ̀ sí. Wọ́n ní ọgbẹ́ gbogbo ara ni. Wọ́n dárúkọ pàtì kan lára ni, wá iradatul am, wá iradatul kulli, ní tí wọ́n sì gbàlérò gbogbo ara ni. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó ní wípé wujuhun, àwọn ojú kan máa bẹ lọ́wọ́ tá à ń sọ yìí, na'ima, àwọn ojú yóò tutù mẹ́lẹ́mẹ́lẹ́. Àwa ní gbọ́ yé pé ojú nìkan ló tutù, gba tó kù kò ní tutù rárá o. Bójú ń bá ti tutù mẹ́lẹ́mẹ́lẹ́, gbogbo ara tó kù náà nájọba ti àbùdànù. Àwọn ara wọn náà, àwọn náà tutù mẹ́lẹ́ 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 mẹ́lẹ́. Tútù ẹsẹ̀ tútù pé omi dà sí ẹ̀ lára o. Tútù tù wípé ara ń jọ̀lọ̀, ojú rẹwà, ojú balẹ̀, istanarat wujuhuhum, ìmọ́lẹ̀ yóò máa ké tantantan ní gbogbo ojú wọn. Ìmọ́lẹ̀ tó bá ti ń ké tantan lójú yóò máa dé gbogbo ara. Wasurru gayata surur, ìdùnnú ọmọ kúndùnú, ayọ̀ ọmọ kún ayọ̀ fún wọn. Kí ló fà á? Nítorí táwọn náà ti sì síwájú ilé ayé ni. Olúwa ní àwọn ojú eléyìí ni ìdàkejì ló jẹ́ sí àwọn tàkọ́kọ́, eléyìí tójú tí wọ́n kọ̀rẹ́ lọ́wọ́. Olúwa ní lisa'yiha radiya, kò ní tó fà á tọ́rọ̀ tàwọn eléyìí náà fi rí báyìí. Lisa'yiha, torí iṣẹ́ tí wọ́n ṣe ní lisa'yiha, iṣẹ́ wọn tí wọ́n ṣe nígbà tí wọ́n ń bẹ láyé. Tolúwa subhanahu wa ta'ala sọ fún wa pé inna sa'yakum lashatta, iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan yín tó mọ̀ yàtọ̀ síra wọn o. Ó lè jẹ́ iṣẹ́ ayé tá a fi ń ṣèjẹ́ mu, bẹ́ẹ̀ ló lè jẹ́ iṣẹ́ ọ̀run. Iṣẹ́ tá a máa ń ṣe láyé tẹ́lifíkàlùkù ó máa ṣe jẹun ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tí iṣẹ́ tẹ́ máa ṣe láyé tó fi sọ yín di dáadáa àbí tó sọ yín di nǹkan yòókù lálẹ́ kìyàmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni. Ẹlòmí ó ṣiṣẹ́ tó fi rójú rí Ọlọ́run, bẹ́ẹ̀ làwọn mí ó ṣiṣẹ́ tó fi rí bínú Ọlọ́run. Olúwa yín lè ṣàyà àwọn ojú yìí ni wọ́n ṣe àwọn iṣẹ́ kan láyé ni. Qaddamat fi dunya minal a'mali salihah, wọ́n ti tì síwájú gbà tí wọ́n ń bẹ láyé, àwọn iṣẹ́ olóore wọ́n tì síwájú. Wal ihsan, wọ́n ṣe dáadáa ila ibadillah, wọ́n mójútó àṣẹ Ọlọ́run níyì tó pa àwọn àtọlọ́run papọ̀ direct, bẹ́ẹ̀ ni wọ́n mójútó àṣẹ Ọlọ́run níyì tó pa àwọn àtọlọ́run papọ̀ indirect, tọ́lọ́run ọba fi ẹ̀tọ́ yẹn sọ́dọ̀ àwọn ẹrú Ọlọ́run. Àwọn ẹ̀tọ́ Ọlọ́run ọba tọ́lọ́run ọba fẹ́ ká fóun direct ń bẹ ká kírun. Eléyìí ò pàtẹ́ mẹ́nì kankan nínú àwọn ẹ̀dá Ọlọ́run, kò pàtẹ́ mẹ́nì kankan nínú ẹ̀dá Ọlọ́run, bí èèyàn ni, igi ni, àlùjànnú ni, kòkòrò ni, kò sí tí ìrun pàtẹ́ mẹ́nì kankan direct níwájú láàrin àwọn àtọlọ́run ọba subhanahu wa ta'ala. Àmọ́ àwọn àṣẹ kan bẹ tọ́lọ́run bá pa wá ká ṣe pẹ̀lú òun Ọlọ́run, ṣùgbọ́n tú àwọn èèyàn kan, tú àwọn ẹ̀dá Ọlọ́run kan la máa gbà ṣe wọ́n. Al-ihsanu ila al-ibad, ká ṣe dáadáa sáwọn ẹrú Ọlọ́run. Ẹ̀dá kan là ń ṣe dáadáa sí, a sì máa bá dáwájú Ọlọ́run. Àti ṣe tọ́lọ́run ọba ń fẹ́, àti ní connection pẹ̀lú Ọlọ́run ọba wa látara dáadáa sí fún èèyàn. Kódà tí ẹ dé ní gbogbo àwọn nǹkan ẹranko, torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní gbogbo ẹran Gbogbo nǹkan tó bá ti jẹ́ ẹlẹ́dọ̀ tútù, òun ló mọ̀ ní ládánú ẹ̀. Gbogbo ń tá a bá ti ṣe pẹ̀lú nǹkan tó bá jẹ́ ẹlẹ́dọ̀ tútù, gbogbo tó bá lẹ́mìí, tá a bá ti ṣe dáadáa pẹ̀lú ẹ̀, àgbàdá wájú Ọlọ́run. Gbogbo tó bá ti lẹ́mìí, ẹni àkílélẹ̀ èmi màlúù ni, eléwàá jẹ́ èèyàn, ọkàn mú igi ni ẹran kan mú lọ jẹ́jẹ́ tiẹ̀, ọkàn sọ ẹran sọ̀rọ̀ pákan sí lẹ́sẹ̀ gbáà ní bá ń tí ó lọlé, ọmọ àlè ọmọ àlè. Kí ló ṣe fún ẹ? Kò sí kankan, inú rẹ̀ ń bí mi náà ni. Kí sọ tá a sọ igi mẹ́ran ni tí wọ́n ń ta tí ń tiro sábàtà wíṣìrò indallah, ẹ̀ṣẹ̀ ti sátẹ̀ níwájú Ọlọ́run ọba fún wa, àti jẹ́lẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run látara ìnira tá a kó bẹ́ ẹranko yẹn. Ṣètò bá ṣe dáadáa náà fún ẹranko, àgbàdá àgbàládá. Fàìdálì kana nàbí sallallahu alaihi wasallam láàmì fún wa nírò wípé dakhalat imra'atun nara fi hirratin rabatatiha falam tut'imha falam tada'ha ta'kulu min khashashil ardi hatta matat. Nàbí sallallahu alaihi wasallam nígbà arábìnrin kan, ó rí náà Ọlọ́run ọba yé, ó rí ìbínú Ọlọ́run, ó wọná Ọlọ́run, fi hirratin, látara ológbò, rabatatiha, ó di ológbò yìí mọ́lẹ̀, falam tut'imha, kò fún ológbò yìí ló ń jẹ, walam tada'aha, kò sì tú ológbò yìí sílẹ̀, ta'kulu min khashashil ard, kólógbò yìí máa náfààní àti máa jẹ káàkiri lórí ilẹ̀ Ọlọ́run, hatta matat, ológbò yìí wá fi wá kú, ó rí náà Ọlọ́run ọba yìí. Ẹnìkan sì bomi bá já, ó sì rálòjẹ́ náà Ọlọ́run ọba subhanahu wa ta'ala. So àwọn nǹkan wọ̀nyí ni tí ò bá ṣe tẹ́ ẹ̀sìn bá ní ká pa wọ́n, a gbọ́dọ̀ pa ẹranko kankan láì ṣe pé ẹ̀sìn ní ká pa wọ́n. A gbọ́dọ̀ sí àwọn nǹkan tó bá lẹ́mìí, a gbọ́dọ̀ ṣe wọ́n sùtá, àfìyí tí ẹ̀sìn bá ní wípé ẹ pa wọ́n lẹ́ní kí anywhere tẹ́ bá ti rí wọn. Àwọn náà bí àwọn alfawasik, gbogbo àwọn ẹranko tó bá jẹ́ bí àwọn ẹranko kòkí tánàbí ni nínú àwọn ẹranko kòkí yẹn, àwọn márùn kan bẹnu wọn, ẹ máa pa wọ́n fil hilli wal haram. Ẹ bá ń bẹ lásìkò ara mi tá a gbàsọ ara mi tá a ń ṣe ájì lọ́wọ́, bá a ṣe kí ń pa nǹkan kan, èèyàn ò gbọ́dọ̀ pẹ́rán, wọn à gbọ́dọ̀ pẹ́rán fún yàn, wọn à gbọ́dọ̀ pọ̀ ọ̀yà fún yàn nítorí pé ó ṣe ájì lọ́wọ́ afẹ́ pọ̀yà fún un, àtòrí ẹ̀ lọ pọ̀yà nínú igbó, ẹnìyàn ò gbọ́dọ̀ jẹ́, òun náà sì gbọ́dọ̀ pa lásìkò nì. Àmọ́ bí ìkà àwọn ẹranko tó bá jẹ́ kò kí ikọ̀ èkúté, ẹni ẹ̀dá bá ti rí wọn, ànábì ní pípa ni. Òun ò ní bùkátà sí káyọ̀ máa wá permission kápá ká má pa, ó nígbà tó bá jẹ aṣọ wa ká tó pa, àmọ́ tí ó bá jẹ ká filẹ̀ rárá o. Ẹni wíẹ̀ ìta bá mọ̀ lókun èkúté tó dájú ká fún jẹ kó ná tọ̀, eléyìí ò sí láì fi bẹ́ẹ̀. Ẹnubà ẹ̀mí ń bẹ lára rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀mí ń bẹ lára rẹ̀, ṣùgbọ́n ànábì ti kà fún wa wípé nínú àwọn ń bẹ nínú àwọn tó yẹ pé a gbọ́dọ̀ fi wọ́n lọ ọ̀daràn ni, ọ̀daràn lèkúté, kò sí tí ò lè bàjẹ́ nínú dúkìá àwọn èèyàn tí yóò kà wọ́n mọ́rí. Tó bó ṣe tíra náà ni kí wọ́n á dídì lọ àti kí wọ́n á lọ ojú owó jọ, ó dáwọ́ àjọ ọ̀rọ̀ amúgíní, tíra amúgíní fíkìú 85,000 naira ni wọ́n ń tà, kí kùtì wá wọbẹ̀ kó jẹ kó sì jẹ gbogbo ẹ̀. Ẹ dákun, èyí ò mọ̀ wá sọ àdúrà fẹ́kúté yìí ni àbẹ́pẹ̀ láwọn àbí ọba jẹ́ ní irú àwọn eléyìí ẹ̀kọ́ nǹkan fún kó múra nù. Ejò ẹni wí ẹ̀tẹ́ bá ti pa wọ́n, àìfilẹ̀ pípa ni ẹni wí ẹ̀tẹ́ bá ti rí wọn. Irú àwọn eléyìí ni fàwásìkì ni wọn. Àmọ́ àwọn ẹranko tó bá ṣe wípé wọn kò wọ́n ní fàwásìkì, àwọn èsì ìnira, àwọn èkó ìnira báwọn èèyàn, jẹ́jẹ́ wọn ni wọ́n ń lọ, wọn ní sùdákà tí wọ́n kó fáwọn èèyàn, wọn ní ká fi wọ́n lẹ̀, ká mọ́ pa wọ́n, ọmọ bá ti wọn lọ. Bájá ṣe lọ, ajá ní àìjájá, àìjájá, ṣùgbọ́n ajá ní a gbọ́dọ̀ kó nira bá. Ajá lọ jẹ́jẹ́ títí ẹ̀, ajá ń bẹ́ẹ̀ lu Madina, pátá ní sọlá sọ ń bẹ́ẹ̀ lu Madina. Kódà àwọn ajá ni wọ́n máa wọnú mọ́ṣáláṣí, wọ́n bá fẹ́ táwọn sọ̀rọ̀ bá fẹ́ kírun, wọ́n sì máa rí traces àwọn ìtọ̀ ajá nínú mọ́ṣáláṣí Ànábì sallallahu alaihi wasallam. Àwọn kúkú táyẹ̀ níjọ́ náà lọ́wọ́ báyìí, kò sì ní àkọ́kọ́ dání pé àwọn olówó àkọ́kọ́ dání tí wọ́n tilẹ̀kùn táwọn ajá fi wọlé. Àwọn ajá ń bẹ́ẹ̀ lu Madina, wọn kì í pa wọ́n. Nǹkan tí ẹ̀sìn ò ní ká pa ni wọ́n. Sórí àwọn nǹkan yẹn ni àá fi wọ́n lẹ̀. Dáadáa tá a bá ṣe sáwọn ẹranko, àgbàládà rẹ̀, èyí tá a bá sì nira pẹ̀lú wọn, agbẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọmọnìyàn eléyìí tó ṣe wípé òun ló wá dáa jù, ashraful khaliq, nínú àwọn ẹ̀dá tó fi ń yanrantí jùlọ wájú Ọlọ́run, nínú àwọn ẹ̀dá tó fi ń pàtàkì jù wájú Ọlọ́run, òun náà ni ọmọ ènìyàn wà. Kí yẹn wá ṣẹ̀dá sọ́mọ ènìyàn lára tọ́lọ́run bá bùkátà ni, kí yẹn ṣàìdá pẹ̀lú ọmọ èèyàn nínú téèyàn fi ṣe Ọlọ́run ọba ni. Ara ṣe téèyàn máa ṣe láyé tíyàn máa fi jọ́ kan nínú àwọn tó ṣe wípé wujuhun yawma idhin na'ima, Yóò fi jẹ́kọ̀ọ́ nínú àwọn tó ju wọ́n tutù mẹ́lẹ́mẹ́lẹ́ tí ó máa gbádùn, tí ìmọ́lẹ̀ ó máa yọ nínú ojú wọn lálùkìyámà, gbogbo ara wọn kún fún mọ́lẹ̀. Òun náà ni kéèyàn jẹ́ sí pé iṣẹ́ tó ṣe nígbà tó wà ní ayé rọ́ọ̀bíyà, iṣẹ́ tó yọ Ọlọ́run ọba nínú ni, iṣẹ́ tó yọ Ọlọ́run ọba nínú direct pẹ̀lú Ọlọ́run àti tó ṣe pẹ̀lú àwọn ẹ̀dá Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Rọ̀díyàtún, iṣẹ́ yẹn yọ Ọlọ́run ọba nínú, òun náà wà á rí tó yọ nínú. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe nǹkan yọnu, òun náà rí yọnu wájú Ọlọ́run. Ìdíwújìlẹ̀ tẹ̀wábù à yóò padà rí ẹ̀san rẹ̀ níwájú Ọlọ́run mudakhiran, wọ́n bá tọ́jú ẹ̀ kalẹ̀ mudha'afa, ní tí wọ́n dọ́bù rẹ̀ fún tó ti ṣe. Òun náà gbà tó bá rí àwọn dáadáa yìí níwájú Ọlọ́run, hamidatu uquba, inú tí ẹnu dùn, inú dúpẹ́ pé àtúbọ̀tán mímọ̀ dáa. Ọlọ́run ló ní ìrírí dáadáa ṣe láyé, Ọlọ́run ló ní ṣe sí dáadáa, Ọlọ́run ló ní gbọ́lọ́run ọba gbọ́ ní dáadáa yìí fi láǹfààní àti tọ́ sí mi. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe lé láyé, irú tí ó mọ̀ jẹ́ tiẹ̀ tó bá dànù kẹyàmọ̀ ni. Olúwa ní fi jannatin aliya, àwọn tí wọ́n ń ṣe dáadáa láyé yìí, iṣẹ́ tọ́lọ́run ọba yọ́nú sí, ta wá san àwọn náà lẹ́san sí táwọn náà yọ́nú sí. Olúwa ní ibi tí wọ́n ti gbẹ̀san wọn, ibi tí wọ́n ti máa gbádùn yìí, òun náà ní fi jannati, inú àlùjánnà ni. Àlùjánnà tó yẹ pé jami'atun anwa'in na'im, ọgbà àlùjánnà ó kó gbogbo ìdẹ̀ra sínú, gbogbo ìdẹ̀ra tí yẹn bá ń wá ó ń bẹ ní àlùjánnà. Gẹ́gẹ́ Ànábì sallallahu alaihi wasallam pé fiha ma la aynun ra'at, inú àlùjánnà gbogbo tí ojú tí ò rírí ń bẹ ní àlùjánnà, wala udhunun sami'at, ohun tí etí ò gbọ́ rí ó ń bẹ ní àlùjánnà, wa ma khatara ala qalbi bashar, ohun tí ò tiẹ̀ wúyẹ́wúyẹ́ nínú ọkàn èèyàn rí ike tí a máa rí nǹkan báyìí, tí a máa rí nǹkan báyìí, tí a máa rí nǹkan báyìí, èyí tí ò wúyẹ́wúyẹ́ ní gbogbo ẹ̀dá lẹ́mìí gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan rí, èyí ó bá inú àlùjánnà. Lidhalika summiya janna, janna wọ́n pè ní janna, ọgbà ní tó torí pé jama'at ashiya'a muta'addida, ó kó àwọn oríṣiríṣi nǹkan sínú náà pè ní àlùjánnà. Àlùjánnà yìí ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìdẹ̀ra, oríṣiríṣi ìdẹ̀ra Ọlọ́run bá ti pàkẹ́ sínú àlùjánnà yìí. Àlìyà, olùwàdá àlùjánnà tá ń sọ yìí, àlìyà, ibi tó ga ló wà ó. Fi jannatin àlìyà, iná asúfùlà, ibi tó wà ìsàlẹ̀ níná wà, òkè làlùjánnà wà. Ló jẹ́ sí pé gbàtà Ànábì sallallahu alaihi wasallam yìí pé ẹni kálukú wa òun la máa gba orí sírọ́ọ̀tì kọjá, gbogbo wa la máa gorí afárá kọjá. Al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala nígbà tí wọ́n kọ nínú làmíyà wọn, wọ́n ní wàkàtà siratu yumaddu fawqa jahannami famuwahhidun najin wa akhara muhmalu. Wọ́n ní wàkàtà sirat nínú tábọ̀rọ̀ gbàgbọ́ tó máa ṣẹlẹ̀ lálùkìyàmà, wọ́n náà ni wọ́n pè ní as-sirat, afárá bíríjì, yumaddu fawqa jahannami, wọ́n máa bíríjì yẹn báyìí wọ́n tẹ̀ sórí jahannama ni, orí jahannama olówà. Famuwahhidun, ẹni bá mọ́ Ọlọ́run lọ́kan ṣoṣo kó tó kú láyé, ẹni tó ṣiṣẹ́ ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ Allah lọ́kan ṣoṣo, wa abada Allah, ó sì sin Ọlọ́run ọba yẹn lónìí nìkan, walam yushrik billahi shay'a, tí ó sì wóró pẹ̀lú Ọlọ́run ọba. Irú onítọ̀hún náà jẹ́ ó máa là lórí afárá yìí kọjá, ó máa là lórí afárá yìí akọjá ń bẹ̀ pẹ̀lú ọ̀nà kan nínú àwọn ọ̀nà táwọn èèyàn gbà kọjá. Ọ̀nà oríṣiríṣi làwọn èèyàn orí mẹ́tọ́dù oríṣiríṣi làwọn èèyàn gbà bíríjì kọjá. Àwọn tí ó sáré, àwọn tí ó lọ fẹ́, àwọn tí wọ́n wọ̀, àwọn tí ó sì bẹ́ẹ̀ ni tí ń rìn, bẹ́ẹ̀ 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 lọ. Ẹlòmí ó sà padà wọ́n gorí bíríjì kọjá. Ẹnikẹ́ni tó bá mọ Ọlọ́run lọ́kan ṣoṣo náà jìn, ó máa láǹfààní láti rí bíríjì yìí kọjá, á wá là kúrò nínú náà Ọlọ́run. Wal akhar wa akhara muhmalu, ẹni tó wò mọ́ Ọlọ́run ajábọ́ sínú ẹ̀yìn sákọ̀tọ̀ ó dilẹ̀. Wà náà ìyà sufla, ibi ìsàlẹ̀ ìsàlẹ̀ nínú wà. Wal jannatu àlíyà, àlùjánnà ń bẹ lókè. Olúwa ní àwọn tó bá iṣẹ́ olóore fi jannatin àlíyà, inú àlùjánnà tó ga ibẹ̀ ni wọ́n mọ̀ wá, òkè róró báyìí. Àlùjánnà yìí ga fi mahalliha, pòsíṣàn tó wà, pòsíṣàn tó ga ni. Wà manaziliha, àwọn manazili rẹ̀, ìpele rẹ̀, òun náà ga lọ sókè. Famahalluha fi a'la illiyin wa manaziluha masakinu àlíyà. Wọ́n ní àyè rẹ̀, àyè àlùjánnà ni àyè tó ga ní o, tí wọ́n pè ní illiyin.
Àwọn ibùgbé tẹ́níkàlùkù ó máa dé sínú àlùjánnà, masakin àlíyà, àwọn àyè tó ga ni. Laha ghurafun, àlùjánnà ní àwọn rooms, àwọn yàrá bẹ́ẹ̀bẹ́ẹ̀ o. Àlùjánnà ò kì í ṣe bí gbasasa báyìí, ìgbókò dàbí bí mulak feed rárá o. Ó ní yàrá o. Laha ghurafun, àwọn yàrá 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 wọ́n bẹ nínú àlùjánnà. Fawqal ghuraf, wọ́n laha ghurafun wa min fawqal ghurafi ghurafun. Lórí àwọn yàrá, ẹ máa rí àwọn yàrá mi. Lórí àwọn yàrá, yàrá mi ó tún máa bẹ lórí wọn. Àwọn yàrá yìí mabuniya, wọ́n bíúdì wọn lérí ara wọn báyìí. Yashrifuna minha ala ma a'adda Allahu lahum minal karam. Gbogbo ẹnikẹ́ni tó bá láǹfààní àti wọlé yìí yóò máa gbà pọ́nlé, yóò máa gbáyì látara tó lọ́wọ́ bá fi pọ́nlé. Iṣẹ́ tó iṣẹ́ olóore ìmánì téèyàn ní láyé, òun ló máa fa sábàbí tó lọ́wọ́ bó fi pọ́nlé lálùkìyámà. Ìyẹn wà dẹni àpọ́nlé ọlọ́wọ́ fi hàn síbi tó ga ní àlùjánnà. Bí iṣẹ́ olóore wa bá ṣe wá pọ̀ sí, bí ìmánì wa ṣe bá pọ̀ sí, òun náà ni ibi tó ní kálukú ó wà ní àlùjánnà náà ló sì ga sí. Ló yẹ pé Ànábì sallallahu alaihi wasallam ní pé àlùjánnà, àwọn yàrá tí ń bẹ ń bẹ, àwọn ẹni bá ń bẹ nínú ilé yóò máa rí ta, ẹni tí ń bẹ ń ta ò ní ṣe kíni, kò ní nínú ilé ni. Bí àwọn kíláàsì tẹ́ pé tí èèyàn bá ń bẹ nínú ilé, ọmọ rẹ̀ àwọn tí wà ń ta, ṣùgbọ́n àwọn tó wà ń ta ò ní láǹfààní àti nínú ilé. Bẹ́ẹ̀ náà lọ gbàlùjánnà, èèyàn mọ̀ rí gbogbo ta, ṣùgbọ́n ẹni tó wà ń ta ò ní ṣe kíni, kò ní nínú ilé. Àwọn yàrá oríṣiríṣi òun náà ni wọ́n ń bẹ nínú ọgbà àlùjánnà eléyìí tá a pèsè kalẹ̀ fáwọn tí ó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́. Àwọn kèfèrí tí ò bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, a gbọ́dọ̀ ṣe èméjì o. A má ṣe èméjì o, torí pé láwùjọ yìí, kódà nílẹ̀ Yorùbá ni àwọn ìbílẹ̀ tí ó ṣe ilẹ̀ Yorùbá ni, yóò àjílẹ̀ àwọn Lárúbáwá, àwọn tó ya wèrè náà wà náà Lárúbáwá o, àwọn tó ya wèrè tẹ́ pé ìsọkúsọ ń bẹ lẹ́nu tiwọn náà, bá ti láwọn ọ̀daràn láwùjọ wa náà lẹ́mọ̀ ráwọn ọ̀daràn láwọn lọ́dọ̀ tiwọn náà. Tẹ́ bá dé Oman, arákùnrin kan máa ń ṣe prógámù lórí TV wọn, wọ́n pè ní Wasimu Yusuf. Bàbá yìí ní ọ̀pọ̀ ọ̀daràn ńlá kan ní, ẹnu ẹ̀dẹ̀ mú púpọ̀. Wasimu Yusuf nínú àwọn pìrìsẹ́ńtà tó yí pé ẹnu ẹ̀ lẹ́nu, ṣùgbọ́n wóróworó pọ̀ nínú àlámọ̀rí rẹ̀. Wóróworó ó pọ̀ nínú àlámọ̀rí rẹ̀. Òun náà nínú àwọn pọ́blẹ́mù tó ní lélẹ́yìí, nínú àwọn ọ̀ràn tó náà kó sí inú ẹ̀ ní eléyìí. Àlùjánnà inú tí a gbọ́dọ̀ ní bìlífù nínú rẹ̀ ní o. Tẹ́bádé nínú súrà mi, àìpọ́nlá wọn bá subhanahu wa ta'ala sọ fún wa pé qutufuha daniya. Nínú àgbà àlùjánnà, àwọn nǹkan tẹ́yàn máa jẹ nínú ẹ̀, asúnmọ́yàn dẹ́lẹ́rẹ́ ni. Kò ní ìdí pé yàn ń gun àpò sákábà lálùjánnà pé à, mo fẹ́ ká ọsàn, báwo ni mi ò ga tó bẹ́ẹ̀? Kò sí pé yàn ń kúrú lálùjánnà. Téèyàn máa mọ ilé ayé ní gbogbo èèyàn wà, igbó mo kúrú, ìwọ ga, wá bá mi ṣe kíní. Ẹni tó ga ló lè ṣe, kò sẹ́ni tó ga, kò sẹ́ni tó kú lálùjánnà. Gbogbo wa á di sáwásáwá, dọ́gbadọ́gba la ṣe máa rí. Ìtọ́wọ́ tí ẹ bá gùn tọwọ́ tèmi náà gùn tó. Ẹ gbogbo àwọn nǹkan èso tẹ́níkàlùkù tá a máa jẹ, wọ́n máa súnmọ́ wa, a máa dẹ̀ndẹ̀lẹ̀ ẹgbẹ́ wa. Tá a bá ti ń gbèrò rẹ̀ báyìí, a máa ka lẹ́gbẹ̀gbẹ̀ wa báyìí. Tá a bá tún ti gbèrò rẹ̀ mọ́, ó tún kúrò ńbẹ̀. Ẹ̀ńtà tá a bá ti nídìí ẹ̀ báyìí, tá a bá ka mọ́ ti rò ni, a ti máa ba inú àlùjánnà, a ti máa ba lẹ́gbẹ̀ẹ́ wa. Olúwa ní qutufuha daniya. Àwọn nǹkan tí wọ́n máa jẹ, táwọn àlùjánnà wọ́n máa jẹ, tí wọ́n máa ká báyìí, daniya, ó súnmọ́ wọn pẹ́kípẹ́kípẹ́kípẹ́kí. Eléyìí ni nínú àwọn àpọ́nlé èyí tó lọ́wọ́ bá subhanahu wa ta'ala tó lọ́wọ́ bá fi máa pa àwọn àlùjánnà ni. Lọ́nà àlùjánnà tá ń sọ yìí, la tasma'u fiha laghiya. Kò sí ọ̀rọ̀ wóróworó ní àlùjánnà o. Àwàdàkáwàdà kò sí ní àlùjánnà pé mo ń bẹ́ sí èyí. À ń sáwàdà, à ń pariwo, ẹlẹ́ni yẹ́ ẹ̀ ń parọ́, yíò sí ní àlùjánnà. Ilé sírọ́ọ̀sì ni. Wọ́n la tasma'u fiha, ẹ̀ ní ma gbọ́ ní àlùjánnà yẹn, laghiya, kalimata lagwin wa batili. Àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tí ò dọ́gba, ọ̀rọ̀ tí ò bá wọn, kò sí ní àlùjánnà. Fadlan anil kalamil muharram, kájẹ̀ tó wá sọ pọ́rọ̀ ìwọ̀, àwọn jẹ́ ìwọ̀, ọ̀rọ̀ wórówóró sí ká máa àti àsọ àwọn ọ̀rọ̀ tí èsì tí ó pé ìwọ̀ ní kéèyàn mọ́ sọ wọ́n jáde lẹ́nu.
Kò sínú àlùjánnà. Bal kalamuhum kalamun hasan. Ọ̀rọ̀ táwọn ọmọ àlùjánnà sọ gbogbo wọn pátá, ọ̀rọ̀ dáadáa ni, ọ̀rọ̀ dáadáa tó ṣàǹfààní, tó máa kó sínú ìrántí Ọlọ́run, tó máa kó sínú ìmọ̀ ìrántí orí tọ́lọ́run bá ṣe. Nígbà kó máa wò báyìí pé ah, àwa náà lọ́wọ́ bá ṣoore fún báyìí, àwọn náà lọ́wọ́ bá pọ́nlé báyìí. Nígbà tí kálukú bá ń wo ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún àlùjánnà, tàfákùrù, ìrántí Ọlọ́run, ìrántí orí Ọlọ́run nígbà tí ó máa ṣẹlẹ̀ ní àlùjánnà. Eléyìí ò sí gbéyàn sọ̀rọ̀ gbòòrò inú ọgbà àlùjánnà. Bákan náà, Olúwa ní la tasma'u fiha laghiya. Àwọn ọ̀rọ̀ wórówóró yìí, àwọn ọ̀rọ̀ tí ó da kò sínú àlùjánnà o. Fiha aynun jariya. Inú àlùjánnà, aynun, àwọn omi ìṣẹ́lẹ̀rú, àwọn omi ìṣẹ́lẹ̀rú yóò máa jáde. Tọ́lọ́wọ́n bá sọ fún wa ní suratu al-Insan pé aynan yashrabu biha ibadullahi yufajjirunaha tafjira, ní ayé ẹlẹ́ẹ̀kẹfà. Abáwọ̀ ẹ̀rẹ́kà wọn lọ́ni innal abrar, dájájú àwọn ẹni rẹ̀, innal abrara yashrabuna min ka'sin, wọ́n máa mu nínú àwọn ife nínú àlùjánnà, kana mizajuha kafura, tètè yí pé àwọn nǹkan náà ni wọ́n ti mix ẹ̀ pẹ̀lú kàfúr. Àyínà àwọn mìsẹ́lẹ̀ tó máa mú náà àlùjánnà, yashrabu biha ibadullah, àwọn ẹrú ọlọ́wọ́ bọ́ mọ́ mú, yufajjirunaha tafjira, ohun yóò mọ̀ sún jáde, yóò mọ̀ sún, kò sí pé ẹ má máa mú mi tán, omi yóò mọ̀ ní ó mọ̀ ní jọ́kẹ̀ kó má máa sún mọ́ rárá o. Ó rí ẹ̀dẹ̀rẹ̀ àlùjánnà la tafna, kò kí ń tán láíláí, kò ní lópin fáwọn ọmọ àlùjánnà, torí pé ìdẹ̀ra àwọn ọmọ àlùjánnà náà ò ní lópin, ìdẹ̀ra wọn ò ní lópin, àwọn náà ò ní lópin. Yufajjiruna tafjira, omi yóò máa sun jáde, a máa sun jáde ni. Wọn lọ́wọ́ bá subhanahu wa ta'ala fiha aynan jariya, nínú àlùjánnà àwọn ìṣẹ̀lẹ̀ ẹ̀rù jariyatun, eléyìí tí ó máa sàn, tí ó máa sàn, tí ó máa sàn nínú àlùjánnà, ló mọ̀ bẹ fáwọn ọmọ àlùjánnà. Yashrabunaha kayfa sha'u, ẹnìkan kó máa mú bó ṣe wù ú, wọ́n máa lò wọ́n bó ṣe wù ú. Wa anna aradu, ìgbàgbà tí wọ́n bá ti gbèrò rẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe kíni, wọ́n máa rí omi yìí mu. Bákan náà, Ọlọ́run náà àlùjánnà yìí fiha sururun marfu'a, àwọn bẹ́ẹ̀dì, sururun, àwọn bẹ́ẹ̀dì, marfu'atun, tá a gbéga, ọmọ bẹ́ẹ̀ náà àlùjánnà. Pé àṣà máa sùn sí inú ilẹ̀ ìlànà máa jòkó sí inú àlùjánnà ní àbúrí kíni. Olúwa ní fiha sururun, àwọn bẹ́ẹ̀dì ń bẹ́ẹ̀ o, marfu'atun, tá a sì wọ́n ní gíga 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 gíga. Ẹ̀rí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ní wa akwabun mawdu'a. Olúwa ní bákan náà, akwabun, àwọn cups, mawdu'atun, tá ti lé kalẹ̀ fẹ́níkálùkù. Ọ̀rọ̀ pé òmú kọ́pù mi tí ẹ máa ń jà láyé, ẹ ó dẹ̀ mú kọ́pù mi, ó sì ẹ̀sọ́dọ̀ ìṣe àwọn ọ̀rọ̀ ìṣe ìgbésí ayé nìyẹn. Bọ́dà lè kéyà mọ́ akwabun, àwọn kọ́pù tí yóò máa fi mú mi, àwa ní mọ̀tẹ̀lẹ́ à tó ti kún kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ fún àwọn oríṣiríṣi àwọn nǹkan mímu tó dùn tó ti kún kẹ́kẹ́kẹ́kẹ́ ní sọ́ọ̀tì mùtọ̀fífì lákàkọjá lọ. Olúwa ní sí àwọn omi tó ti sí fún ẹ̀yẹ̀ ni yóò mọ̀ já báyìí bẹ́ẹ̀ ní tẹ́tẹ́ bọ́ta, ẹ mọ̀ jẹ́ lẹ́nu ọ̀nà rẹ̀ báyìí ni kò sáàmù kò pé ẹ dá mú mi yìí kù bí èlé máa mú kú amúkù láyé, sùúrù náà ń pè sùúrù, kò sáàmù kù bẹ́ẹ̀ pé ẹ ìtẹ́nìkan amúkù ẹ̀gídì kan. Olúwa ní fúnra yín báyìí, ẹ̀yin lẹ́ẹ̀ máa já, ẹ̀ máa já omi yín tẹ́ mọ̀ mọ́. A ti mísì ẹ̀ pẹ̀lú àwọn sí àwọn irinṣẹ́ tó fi ṣe table water tó wà lálùkì àmà náà ni tó fi wá ti tó ti wá ṣe tó ti sí ilẹ̀ kalẹ̀. Ṣe ọlọ́wọ́ bá nìyẹn, torí pé innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Bọ́lá wọn bá ti fẹ́ nǹkan kan, títọ́ ọlọ́wọ́n bá ní kó sọ pé kí nǹkan náà máa rí bẹ́ẹ̀, kó sì máa rí bẹ́ẹ̀. Kò sí máṣíìnì bẹ́ẹ̀ tí wọ́n fi ń pomi náà papọ̀ mọ́ra wọn. Àṣẹ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ni. Ọlọ́run ní aṣẹlẹ̀ ìkalẹ̀ fáwọn ọmọ àlùjánnà náà ni. Bákan náà, wa namariqu masfufa. Ẹ̀rí àwọn olówó ilé ayé, àwọn náà ń jí díẹ̀díẹ̀ tí wọ́n bá kan sí àtàn, àwọn sí àmì tó dàbí bẹ́ẹ̀dì àbáwọn bẹ́ẹ̀dì, wọ́n wá tún fi pílò, wọ́n fi pílò tún sẹ̀sọ́ sí lẹ́gẹ̀rẹ́gẹ́. Àmọ́ bí títí kan pílò àti iṣẹ́ àti kanra wọn ilé ayé náà, àgbẹ̀rẹ̀ à olókọ́ra wọn o. Ọjọ́ òkú báyìí, ó tún gbé pílò bọ́ bá lè gbé ìsọwọ́ Ẹ kọ́ fi rọwọ́, o lè fi rọrùn ibi báwo kọ́ fi èjìká, o fi ru ẹgbẹ́ lórí iṣẹ́ ẹ wò. Bẹ́ẹ̀ náà ní ti ń bẹ ní àlùjánnà. Olúwa ní wà nàmàríkù nàmàrík, àwọn pílò masfufa, wọ́n ti tò wọ́n rẹ́kẹ̀rẹ́kẹ́ báyìí sí orí ibùsùn tí ní kálukú mọ̀ bẹ̀. Torí àwọn àga yẹn ni wọ́n ti tò wọ́n síbẹ̀. Ìyẹn nìkan kọ́, wàzàrọ̀ bí yó mọ̀bẹ̀ fòfà. Olóòní zàrọ̀ bí yó, àwọn ìtẹ́ bíbà pé èèyàn fẹ́ sùn orí bẹ́ẹ̀dì, wọ́n ní ẹ bá mú pillowcase, ẹ̀kọ́ ìgínì, ẹ̀kọ́ ẹ̀tẹ́ gbogbo ẹ̀ sí ẹ̀, àwọn mú gbogbo àwọn kìíní bẹ́ẹ̀dì wọ́n tẹ́ tẹ́ ẹ̀rọ àwọn mi bá tẹ́ bẹ́ẹ̀dì tán, wọ́n tún wá tẹ́ kan síbi ọwọ́ ibi tẹ́wọ́n ibi tẹ́sẹ̀ máa wà, ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ ní tí wọ́n wà níbi ibi ọwọ́ ọgọ́rùn. Ẹ Olúwa ni ẹ àwọn náà ń jí díẹ̀ díẹ̀ ní tọ́lọ́wọ́n bá sọ ni wípé nínú àwọn nǹkan tí ó jẹ́ tàwọn àlùjánnà nínú ẹ̀ ní wípé wazarọ̀ bí yóò mọ̀bẹ̀ fòfà, àwọn ìtẹ́tà tẹ̀ fún wọn lórí àwọn àga wọn, àwọn bẹ́ẹ̀dì wọn ni mọ̀bẹ̀ fòfà àti spread ẹ̀dì lórí báyìí. Kò dẹ̀ sí pé yẹn ń lórí bẹ́ẹ̀dì tọ́lọ́wọ́n bá pèsè fún yàn, kó a rí pé pàtó débẹ̀ tán, wọn ni ẹ ó dọ̀tí, ẹ bá ń gbọ́n nù, ẹ yẹ̀pẹ̀ ẹ kìíní kan, kò sí gbálẹ̀ lọ́hùn o, kò sí gbálẹ̀ lọ́hùn, wọn ní gbálẹ̀, kò sì ní dọ̀tí, torí pé gbogbo tí ọmọ bẹnu mímọ́ mímọ́ ni. Kò sí téèyàn sì lè jẹ ilé ayé ilé yẹn bá ti jẹ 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 jẹ, àwọn àfi so para, àwọn àfi so lé àwọn káàkiri. Tẹ́lẹ̀ bá so ní mọ́sálásí báyìí sí, ah, stein stein yẹn máa fi bọ́tà, torí kó máa gba ogun mọ́sálásí kò burú irú àwọn gbọ́dọ̀ pé méjì mọ́sálásí tí kan sọ mẹ́rin, tí kan sọ mẹ́ báyìí sọ bí ẹni tó ti jẹ yòókù àbí tó ti jẹ ẹwà jẹta tí yẹn ti di papọ̀. Lálùjá náà kò sí bí yẹn lè jẹ, kò sí so, kò sí pé yẹn so ẹ bá so wà lọ́wọ́ wà lálùjá náà nìyẹn, because iṣu ẹlòmíì láyé tó bá gbé wà lálùjá náà, ó máa tọ́ àwọn alálùjá náà lọ ni, á tún wọn ká ní tí pé ẹlòmíì láyé iṣu rẹ̀ burú púpọ̀. So kò sí so lálùjá náà, bẹ́ẹ̀ ni kò sí pé yẹn yàgbẹ́ bí tọ́lẹ́tì lọ́hùn, kò sí lè tọ̀, kò sí lè gbẹ́. Níta bá ti ń jẹ pa á máa jẹ, yóò sì máa digest lára wa náà, a máa wá rùn bí òórùn lára wa, bí àwọn àlèmísìkì náà yóò sì máa jáde lára wa. Bí wọ́n bá ṣe ń jẹun ni yóò sì máa ṣàǹfààní lára wa. Àwọn kèfèrí ni la yusminu wala yughni min ju'. Ní táwọn bá ń jẹ kò ní rọ̀ wọn lọ́rùn, kò ní ṣàǹfààní fún wọn. Ṣùgbọ́n táwọn màlújẹ́ náà bá ń jẹ yóò máa sí wọn láǹfààní, a máa wá rùn lára wọn bí wọn àlèmísìkì ni. So kò sí lè tọ̀lọ́run, kò sí lè gbẹ, kò sí lè yàsó, ìdí yẹn yàsó, kò sí wọlé lára dáadáa tọ́lọ́wọ́n bá subhanahu wa ta'ala tọ́lọ́wọ́n bá fi ṣe dáadáa fáwọn ọmọ àlùjánnà ni. Eléyìí jẹ́ ìké apá kan náà tọ́lọ́wọ́n bá tó fi sọ nípa ọmọ àlùjánnà. Àbí Allah subhanahu wa ta'ala kọ́lọ́wọ́n kó ṣe ẹnì kọ̀ọ̀kan lọ́mọ àlùjánnà. Iṣẹ́ olóore téèyàn máa fi ṣe ìjọ ọmọ àlùjánnà, kọ́lọ́wọ́n kó fi lẹ́nì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ìgbàgbọ́ ìmánì eléyìí téèyàn máa fi jọ ọmọ àlùjánnà, àbẹ̀lọ́wọ́n bá wa kọ́lọ́wọ́n kí ó sì kó fi ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Jẹ́ kèfèrí ó máa ń jẹ́ kí nǹkan báyìí kó má di ẹ téèyàn máa ń lẹ́tọ̀ọ́ sí ìjẹ́ kí àlùjánnà kó dẹ̀tọ́ fún yàn, kọ́lọ́n kó má ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní kèfèrí o. Àwọn tí ó jẹ́ kèfèrí wọn ní àlùjánnà Ọlọ́run ọba o, wọn ní àlùjánnà. A gbọ́dọ̀ sí méjì lórí eléyìí, a gbọ́dọ̀ sí méjì lórí pé àwọn tó jẹ́ kèfèrí wọn ní àlùjánnà Ọlọ́run. Ṣe ọ̀rọ̀ arákùnrin kan tá a fẹ́ sọ lẹ́ẹ̀kan, Wasimu Yusuf, sọ nígbà tó máa sọ̀rọ̀, ó láwọn kèfèrí, a lè sọ wípé kèfèrí àwọ̀ náà rárá. Àwọn àyà tó wọ́n bẹ náà Al-Qur'an nìkan, wọ́n ní Ọlọ́run bá pè àwọn alùkìtàb, Ọlọ́run pè wọ́n ní gbàgbọ́ òdodo náà, Ọlọ́run pè wọ́n ní gbàgbọ́ òdodo fi Suratul Buruj. Olúwa wa ma naqamu minhum illa an yu'minu billahi al-aziz al-hamid. Bàtà ń sọ̀rọ̀ nípa Suratul Buruj, a sọ ìtàn àwọn Nasara Najran tí arákùnrin kan tó jẹ́ Yahudi tí wọ́n pè ní Yusuf Dhun Nuwas, eléyìí tó fi àjẹ àwọn Yahudi, àwọn Nasara tó ń bẹ Najran. Olúwa pè wọ́n ní àwọn ẹ̀yẹn, wọ́n pè wọ́n ní mùsùlùmí, Olúwa pè wọ́n ní olùgbàgbọ́ òdodo, torí pé Ànábì sallallahu alaihi wasallam tí ì délé ayé, Ànábì ò tí ì dé nígbà náà wọ́n gbé olùgbàgbọ́ òdodo. Gbogbo ẹnikẹ́ni pẹ́tà Ànábì tí wá dé báyìí, gbogbo ẹnikẹ́ni tí ò bá ti tẹ̀lé ìlànà Ànábì sallallahu alaihi wasallam fọwọ́ káfíìn, gbogbo ẹni bẹ́ẹ̀ ni bá dẹ̀ jẹ́ kèfèrí níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, tó bá fi lè kú sórí ẹ̀, khalidun mukhalladun fin nar, a máa wọ iná Ọlọ́run gbére ni. Ẹrú àwọn ẹni wọ̀nyí, a sì láwùjọ wa iná táwọn nípa kèfèrí, ẹ̀ ó kèfèrí mi tó sáyé wà lùjẹ́ náà, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ó darí ẹnu ẹyẹ ni o. Kèfèrí ó sàbí ẹ̀wà lùjẹ́ náà, bí i àṣẹ kèfèrí ni. Ó lè pẹ́ ẹlòmí asájọ́ ẹwà lùjẹ́ náà, ó lè sọ yẹn ẹlòmí. Mùsùlùmí mi asájọ́ ẹwà lùjẹ́ náà, very good. Àwọn kèfèrí mi asájọ́ ẹwà lùjẹ́ náà níbo? Kèfèrí ibo? Àbí tí ẹ bá yẹ kèfèrí lókù, tó bá fi lè kú sórí kèfèrí, kò sáré jẹ́ náà fún kèfèrí o. Wa ma lil-zalimina min ansar.
Àwọn tí ó ràn kèfèrí lọ́wọ́ níwájú Ọlọ́run ò sí o. So a gbọ́dọ̀ mọ̀ wípé àwọn tí Ọlọ́run ọba ń sọ wípé yóò lẹ́tọ̀ọ́ sí dáadáa yìí, wọn náà làwọn tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo. Àbí Allah subhanahu wa ta'ala an yarzuqana al-iman, kọ́lá kò jogun imani, kó jọ kò jogún ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa, èyí tí yẹn fi ṣe olóore tọ́lọ́run mọ́ fi gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀dá, kọ́lá kò jogún ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa, kó mọ̀ sí wá ń kèfèrí nígbà ìyá yẹ wa. Wallahu ta'ala a'lam. Sallallahu ala sayyidina Muhammadin wa alihi wa sahbihi wa sallam. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu